What do you call this?
Ah, yes sir. Amala with vegetable soup and ogunfe, sir.
Kò ní dáa fún ẹ. Olórí burúkú ni ẹ o. Sórí ilé tó ti jáde, ó yẹ kó máa kí ni wípé a ṣe ọmọ bí. How will you make something like you dẹ̀ pé lóúnjẹ?
Hey, Mr. Man, shut up.
What?
Kí ló ń ṣe ẹ́? Òde ń pariwo. Yóò ń pariwo.
This is Ṣayọ̀.
Ah ah, Ṣayọ̀ náà mo wà pẹ̀lú ẹ̀. Èyí ó wà ní condition báyìí, wo arọ tí mo manage. Mo manage ẹnu ilé tó ń pariwo.
Èmi arọ.
Ah, BP ló fi ń ṣeré yìí. BP, BP. Sorry sir, sorry. Wà á dáná aṣọ, wà á fọṣọ. Arọ kitchen.
Ṣáwọ̀ pàtẹ́wọ́ fúnra ẹ̀. Well done. Ṣayọ̀, o tún ti lélẹ̀ lọ. Àbí?
Mọ́mí, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, are you supporting that idiot?
Ayọ̀ wàhálà ẹ̀ pọ̀. Help kẹta tó máa lé lọ, tó máa fi wá ilé lọ nìyẹn. Let me tell you something, I just pity you. Because mo doubt tó bá ní sọ́fà nílé. Tó bá rò wípé help ni wọ́n, o kàn lé wọn lọ láwọn tó ń bẹ gbẹgbẹgbẹ tọ̀.
I don't need anybody help. Nobody should help me. Leave